Aláròye máa wí o.
Ẹ má bú tàbí ṣépè fún àwọn olórí yín mọ́, ẹ máa gbàdúrà fún wọn ní Sultan tìlú Sokoto. Bá a bá ro ti dídùn ìfọ̀n, èèyàn á họra dénú egungun ni o. Bí inú bá ń bí yín lórí bọ́rọ̀ ṣe ń lọ láàrin ìlú báyìí, èèyàn á ṣe ọ̀rọ̀ sọ ni. Ẹ má ṣe bú tàbí ṣépè fún àwọn olórí yín mọ́, ẹ máa gbàdúrà fún wọn ni. Lóòótọ́, ó dáa ká máa bá àwọn olórí wa gbogbo sọ òótọ́ ọ̀rọ̀, ká sì máa pe àkíyèsí wọn tóhun tí kò bá dáa tó láàrin ìlú nígbà gbogbo. Ṣùgbọ́n kì í ṣe pé ká máa bú wọn tàbí ká máa ṣépè fún wọn. Bẹ́ẹ̀ bá bú wọn tàbí ṣépè fún wọn, báwo lẹ ṣe rò pé wọ́n máa ṣe àwọn ohun tẹ́ ẹ fẹ́ fún yín? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá bá wọn sọ àwọn ẹ̀dùn ọkàn yín lọ́nà ìrẹ̀lẹ̀, ó ṣeé ṣe kí wọ́n ṣe àwọn ohun yìí fún yín lójú ẹsẹ̀ ni. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Sultan tìlú Sokoto, Alhaji Muhammed Saad Abubakar, lásìkò tó ń bá àwọn ẹlẹ́sìn mùsùlùmí òdodo jákèjádò orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ti kírun yídì tán ní gbàgede Falcon Yídì ní ìlú Sokoto fún ti ọdún tuntun ààwẹ̀ Ramadan tó wáyé lọ́jọ́ Àìkú Sunday, 30 oṣù kẹta ọdún yìí. Ó ní ẹ máa gbàdúrà fún ààrẹ orílẹ̀-èdè yìí, àwọn gómìnà ìpínlẹ̀ yín, àwọn aṣòfin àti àwọn alága ìjọba ìbílẹ̀ gbogbo tí wọ́n wà lórílẹ̀-èdè yìí ni kí Ọlọ́run ọba Allah lè fọwọ́ tọ́ ọkàn wọn kí wọ́n lè ṣe ohun gidi fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń gbàdúrà fún wọn náà ni kẹ́ ẹ máa gbàdúrà pé kí ìrẹ́pọ̀ gidi àti ètò ààbò tó fẹsẹ̀ múlẹ̀ wà dáadáa ní orílẹ̀-èdè yìí. Sultan tìlú Sokoto, Alhaji Saad Abubakar, tí í ṣe ààrẹ gbogbogbò ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn mùsùlùmí òdodo jákèjádò orílẹ̀-èdè yìí, lo àkókò náà láti fi kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí orílẹ̀-èdè yìí tán ti fi tọkàntọkàn gba ààwẹ̀ Ramadan tọdún yìí parí. Ó wáá rọ̀ wọ́n pé kí wọ́n sá fáwọn iṣẹ́ láabi gbogbo tí wọ́n ti kọ̀ sílẹ̀ látìgbà tí ààwẹ̀ Ramadan ti bẹ̀rẹ̀, pé kán má tún ṣe padà sídìí rẹ̀ mọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.